Ṣé èèyàn lè ní wárápá kó tó ní wèrè?
Dáadáa, ló ṣe ọmọ tó wà nù ṣọ́ọ̀ṣì mi, wárápá ṣe.
Èwo tó ní? Ṣé Ògún òru ń ṣe bẹ́ẹ̀ yẹn?
Ògún òru, Joseph. Ògún òru ń ṣe o, wèrè sì mú.
Kí náà pẹ̀lú ògùn òru? Torí sí ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi, ìyá wọn mọ̀ lọ, tó bá ti ṣe báyìí, wọ́n gbé lọ sí hospital nù. Ẹ ṣàlàyé kó yáwọn èèyàn.
Ṣe rí ògún òru, èmi ò ń máa ń bẹ̀rẹ̀ lóru. Ògún òru mi àmọ́ bẹ̀rẹ̀ lọ́sàn-án gangan, tó yẹ pé wọ́n kà sàyẹ́lẹ̀ ṣubú tó ṣe tí wọ́n ṣubú lulẹ̀ gbà, tó di wípé wọ́n ṣàwọn rọmúrọmú. So ògún òru nù, ògún òru nù. So tó bá ti di wípé bá wọn tó bá tètè lo nǹkan, tó bá lo àgbo fún, tó lo egbògi fún, wàhálà yóò gbádùn, tí ò tó ní sọ́wọ́ mọ́ ó lọ́nu.
Ogún òru yẹn, ṣé yọkàndínlẹ́ ṣubú lulẹ̀ lógún òru?
Yóò ké ni o, yóò ké hẹ́, yóò wá ṣubú lulẹ̀, yóò àwọn ṣubú.
Ogún òru nù.
Ògún òru nù.
Wàá kún kọ́.
Wọ́n á kún títí ẹ̀, yóò kàn tánjú lẹ̀ ní, yóò kàn òun náà yóò máa ń pariwo ní, ṣùgbọ́n yóò ṣe háá, yóò ṣubú lulẹ̀. Ṣùgbọ́n òun títí ẹ̀, gbogbo ara ló fi máa gbolẹ̀. Yóò mọ bí kò ṣe ṣe ìní ò máa ṣe, bí kò má pa ìní ò máa ṣe.
Ògùn kìnínní nìyẹn, wàá kú.
Wàá kú nù, yóò máa Ipá títí ẹ̀ yóò gan ni.
Ipa ńkọ́?
Tó bá ti lè ṣubú lulẹ̀ báyìí, yóò gan pa, tí ó mọ̀ sí báyìí, tó sàmọ̀ sí báyìí, tó sàmọ̀ sí báyìí, yóò gan pa.
Irú ẹni tí ipá yẹn bá mọ ọmọ tó bá mọ lóru, tí ò sí ìyàn kankan lẹ́gbẹ̀ẹ́?
Yóò kú o.
Bíi ti bò?
Tí ò bá ẹnìyàn kan assist ẹ̀, tí ò ẹnìyàn kan ṣe, tó bá ṣe yí pé ìtọ́ ẹ̀ bá lọ sáṣẹ lọ́nà fún, yóò kú. Iná ń pa gbogbo wọn. Ìṣẹ́rí ipá o, wá kú o, ògún òru o, wárápá o, títọ́ máa fi lè sáṣẹ lọ́nà fún lásìkò tí nǹkan yẹn máa ṣe wọn, iná máa ń gbẹ̀mí wọn.
Ọ̀dà, ẹni tí kinní ẹ̀ bá wá mú, bóòlù yóò ṣe wá mọ nǹkan tí ó mọ̀ sí? Ok, ẹ jẹ́ take for example, ẹni tó bá wà ń lo òyìnbó tí ò tí mọ tí ò tí gbé.